Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kì í yín o. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ó ti ṣẹlẹ̀ o, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀, àṣírí ti tú o. Wọ́n ní ìjọba àwọn òṣèjọba pẹ̀lú bàbá Tinubu, ìyẹn àwọn mínísítà, wípé àwọn náà wà nínú wọn lọ́wọ́ sí àwọn bandits, ìyẹn àwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn herdsmen yìí. Wọ́n ní àwọn mínísítà wọn pé wọ́n lọ́wọ́ sí o, lọ́wọ́ fún wọn pressure pé àfi kí wọ́n kọ ìwé ìfiṣẹ́sílẹ̀. Bẹ́ẹ̀ ó mà ga o, àbí? Bẹ́ẹ̀ ni ìròyìn tá a mú wá lọ́wọ́lọ́wọ́ báyìí rèé o. Ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Gómìnà Zamfara ní o, ìyẹn Dauda Lawal, òun ló tú àṣírí, ló sọ̀rọ̀ pé ló sọ̀rọ̀, ìyẹn defence minister Bello Matawalle ló sọ fún pé ó ní ọwọ́ nínú àwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn bandits, wípé torí wípé ìjọba bàbá Tinubu wọn lọ́wọ́ nú ẹ̀. Ah, ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fi ẹsẹ̀ méjèèjì tìrò. Gómìnà yìí sọ̀rọ̀, ó ní pẹ̀lú ìwádìí òun wípé activities of bandits in northern Nigeria, particularly in Zamfara, Kaduna, pé àwọn agbésùmọ̀mí tó wà ní Zamfara, tó wà ní Kaduna àti Katsina, wípé Lawal ló fẹ̀sùn kàn pé kò kí ń ṣe ìgbà àkọ́kọ́. Lawal ló fẹ̀sùn kàn pé kò kí ń ṣe ìgbà àkọ́kọ́ Matawalle tí ó ti ń sọ fún pé òun ló sponsor àwọn agbésùmọ̀mí. Kò ń ṣègbà àkọ́kọ́ tí Lawal ti ń pariwo pé, ìyẹn Dauda Lawal, wípé òun ló ń sponsor àwọn agbésùmọ̀mí. Notorious bandit leader Kachikwu Bello Turji previously encouraged similar claims in video, wípé ògbóǹtarìgì ọ̀daràn àwọn bandit, olórí wọn, ìyẹn Bello Turji, ṣe pé ó sọ̀rọ̀, ó sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú fídíò tó ṣe kọjá, ìyẹn ní July. Túnjí sọ̀rọ̀ wípé Matawalle ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìdìde sí àwọn agbésùmọ̀mí, àwọn terrorists tó wà ní North West ní Nàìjíríà. Ó ga ọ. Pẹ̀lú bí Matawalle ṣe kọ̀ jálẹ̀ tó sẹ́ wípé òun ò sí ń bẹ̀ o, pé òun ò sí ń bẹ̀ o, ṣùgbọ́n Túnjí yìí jáde, ó sọ nǹkan tó papọ̀ mọ́. Èyí gan ló mú kí Lawal gan sọ pé dájúdájú ọwọ́ ẹ̀ gan ò mọ́, nítorí pé ìwọ gan ò lọ́wọ́ níbẹ̀. Ó ga o. Wọ́n ti ń tú àṣírí ara wọn báyìí o. Wọ́n ti ń tú àṣírí ara wọn. Wọ́n ti ń jẹ́ kó yé wa wípé òun gan lọ́wọ́ ń bẹ̀. Ẹ̀ẹ́n, tó bá jẹ́ pé lọ́wọ́ ń bẹ̀, ẹ jẹ́ kóun náà fi ojú ọwọ́ kọ́wọ́ ṣìkún ìjọba náà tẹ̀ ẹ́. Báwo ni èèyàn tó ń kó àwọn agbésùn tó ń kún wọn lọ́wọ́ tó dẹ̀ ṣe máa wà nínú ètò ìjọba? Wọ́n máa sọ pé kó resign. Ṣé resign nìkan ni, àbí kẹ́ jẹ́ kéèyàn face court of law? Ẹ jẹ́ kéèyàn face court of law o. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ táwọn ènìyàn sọ o. Ẹ wò ó, ẹ check gbogbo àwọn mínísítà yẹn dáadáa, ẹ lọ́ wọn lẹ́fun dáadáa, kẹ́ ẹ bí wọ́n dáadáa, torí pé gbogbo wọn náà olè fẹ́ mólè ni wọ́n o. Ìjọba ìṣètò bàbá Tinubu náà ni, àbí olè fẹ́ mólè o, ẹni lẹ́mọ́ bá ní bàrà wò. Nígbà ìṣèjọba rẹ̀, a gbọ́ wípé àwọn agbésùmọ̀mí lọ sọ́dọ̀ sí ilé ìyí government house. Bẹ́ẹ̀ ni o, ní during that time wọ́n gbọ́ yẹn náà bẹ́ẹ̀ tí Ọlọ́run á ṣe kí ni, Ọlọ́run á mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, Ọlọ́run á mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, nítorí báwo ni èèyàn ṣe máa máa ṣe irú nǹkan báyẹn ní ìlú tó dẹ̀ jẹ́ wípé ọwọ́ òdẹ̀ sì tí ì tẹ̀ mínísítà náà ni o. Ah, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ṣẹ́dídì tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣẹ́dídì tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó? Nítorí pé àwọn ará bíi wọn ò fẹ́ ìlọsíwájú wa rárá. Useless government, èmi kọ́ ni mo sọ ọ́, abeg don't come for me o. Ẹ dákun, ẹ fi Nnamdi Kanu lẹ̀. Wọ́n sọ pé kó fi Nnamdi Kanu lẹ̀ o, wípé tí wọ́n bá mú Nnamdi Kanu, àwọn tó jẹ́ kó mú gangan gangan gan Wọn ò fọwọ́ kàn wọ́n. Ohun tí ò nídìí ni wọ́n mú. Àwọn Biafra ló ń pariwo ẹ̀, àwọn ọmọ Biafra ló ń pariwo ẹ̀. Ó ga o. Kò sí òfin tó lè mú àwọn mínísítà báyìí lọ́rọ̀ kan. Àbí ṣé bá ṣe máa máa wò náà lè tẹ́ ẹ pé akọ̀bọ́ta á ní ẹ òun ò ṣe, òun ṣe, ó dẹ̀ ṣe ń rúùlù lọ. Ọ̀kan ló jáde tó ní pé kí bàbá Tinubu ó ṣe kí ni, kó suspend arákùnrin yẹn, kó dẹ̀ ṣe kí ni, kó give investigation lé lórí láti fi mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe lọ. Tó bá jẹ́ pé ajere ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí, kí ó ṣe kí ni, kó fojú ba ilé ẹjọ́. Wọ́n ní lásìkò ìyẹn former governor regime, ordinary president of Brekete Family Radio, ìyẹn nígbà yẹn, lásìkò yẹn ni àwọn èèyàn mú story jáde o. Ó mà ga o. Òótọ́ tó jìnnà sí òótọ́, irọ́ lélẹ́yìí o, nítorí ó ti kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́, wọ́n ti fẹ̀sùn yẹn kàn án, ó wá lẹ́ẹ̀kejì. Kódà olórí àwọn bandit, ìyẹn olórí àwọn agbésùmọ̀mí tún jáde, ó tún sọ ohun tó jọ bẹ́ẹ̀. Ìjọba dẹ̀ ṣì ń wò ó. Ìkan ló jáde, ó ní èmi ò mọ ìdí tí ààrẹ fi lè fi irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kún ètò ìṣèjọba ẹ̀ ní àtìbẹ̀rẹ̀. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ẹ má báyìí náà ṣe ní má fi kún ìgbà tó jẹ́ pé eléyìí tiẹ̀ ti sọ̀rọ̀ tán. Ó ní bird of the same feathers, tó túmọ̀ sí pé ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Ìdí nìyí tó fi ṣe kíni, tó fi tì í wọnú bẹ̀ nígbà tó ti mọ̀ wípé olè ń fẹ́ mólè o. Ó mà ga o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wò ó, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà pé Yorùbá Nation òun la fẹ́. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Kódà agbésùn tó fi lè mú ká gbésùmọ̀mí gangan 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 tó fi lè jẹ́wọ́ nǹkan yẹn papọ̀ mọ́ nǹkan tó sọ, tó fi lè jẹ́wọ́ nǹkan tó sọ, àwọn ìjọba wa kan wá nǹkan ṣe sí i, nítorí pé díẹ̀díẹ̀ ní kinní yìí ṣe máa máa kọjá ń tápá ò ní lè kà á. Ó ga o. Òkè lóòótọ́ ni pé APC dúró fún Association of Past Criminal, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni Matawalle ó sì máa máa wà ní ipò láì ṣe pé wọ́n probe ẹ̀, láì ṣe pé wọ́n ti ṣe kí ni, ó ti ń fèsì ilé ẹjọ́, ó sì wà ní ọ́fíìsì. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o, nítorí wípé ìjọba ò ní nǹkan kan tó fẹ́ wá fún wa bí kò ṣe wípé kí wọ́n tún jẹ lára wa. Ẹ̀yin náà wo ilé báyìí, èèyàn àṣírí èèyàn ti tú síbẹ̀, wọ́n sì tún filẹ̀ sí ọ́fíìsì. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. La fi àsìkò ìdágbére fún yín pé God bless Yorùbá Nation. Àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o. La fi ń dágbére fún yín pé ó dàbọ̀.